Yes, sir. Mo fẹ́ fún yín ní feedback ní o.
Ok, wo nìyẹn?
Wọ́n ti rọ̀ wá lóyè.
Níbo nìyẹn?
Lọ́dọ̀ wa.
Bí ti báwo? Níbo ń bẹ̀? Níbo lọ́dọ̀ yín?
Ní Ìjàpá section.
Wọ́n rọ̀ yín lóyè bí ti báwo? Wọ́n fi ń joyè mọ́?
Ẹ wọ́n ti rọ bàbá wa lóyè àwọn ọ̀nù pẹpẹ.
Wọ́n ti Pastor Bídèmí, wọ́n ti rọ̀ lóyè.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó lọ, wọ́n suspend ẹ for now.
For now, ó ti wà ní suspension.
Ẹ Wọ́n ti suspend ẹ.
Kó lọ wá ṣẹ̀ṣẹ̀. Kó lọ wá ṣẹ̀ṣẹ̀. Ṣé ẹ mọ Pastor Bídèmí?
Àná tẹ́ ṣe àná tẹ́ ṣe live stream, gbogbo wọn wà bíbá, wọ́n wà, wọ́n wò yín lánàá.
Ẹ jẹ́ Ẹ̀ẹ́.
Ẹ àjọ wà bíbá yín.
Jẹ́ kájọ fẹnu fà á, wọ́n ti suspend ẹ̀ báyìí.
Kò sí.
Ẹ já dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dìde sí ọ̀rọ̀ yẹn wípé Elédùmarè ó túnbọ̀ máa ràn wá lọ́wọ́. Thank you so much, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìjọ yẹn.
Àmín. All right.
Thank you so much. Ìròyìn ńlá nìyẹn.
All right, sir.
Thank you so much. Yeah.
Ẹ sir.
Yeah.
Ọ mo kàn ní kí n fẹ́ feedback náà ni.
All right, thank you so much.
Okay, sir.
Pastor, ẹ màá jẹ kínní ẹ, màá lá kínní ẹ.
Morning, sir. Ẹ kúṣẹ́, sir. Èmi ni mo bá yín sọ̀rọ̀ ńgbà kan nípa Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ní Ìkọ̀tún tí ìjọ. Èmi ni mo bá yín sọ̀rọ̀ nígbà kan nípa Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ní Ìkọ̀tún tí ìjọ
Allegedly.
Tí ìjọ, ah, ń bọ̀, tí ìjọ Christ Apostolic World End Time Revival Ministry ní Ìkọ̀tún bẹ́yẹn. So woman kan tájọ pàdé ńbẹ̀, òun ni mo send nọ́mbà sí yìí, Mummy Face, Kaduna ló wà. So wọ́n ṣe pè mí tán sí again. So mi wá mi tètè record from the beginning. Wọ́n wá ní ṣé mo gbúrò Uncle Ṣẹ́gun o? Mo wá ní Uncle Ṣẹ́gun, Uncle Ṣẹ́gun kẹ̀. Kí n tó rántí pé òun náà ń sọ, mo wá ní Uncle Ṣẹ́gun indeed. Wọ́n wá ní 6 million ló gbà lọ́wọ́ àbúrò wọn. So èkejì nǹkan tí mo gbúròó ńbẹ̀ tó ń disturb wa, tó ń ranjú mọ́ wa ńbẹ̀, mo wá ní ọ̀ wọ́n ní ṣé mo padà lọ síbẹ̀? Mo ní kí ni mo fẹ́ lọ ṣe ṣe get? So mi tètè record bíi 6 million yẹn. Mo wá mi tètè record 6 million, so ó sì fresh báyìí láàárọ̀ ẹ̀, wọ́n ṣe pè mí tán ni. So mo wò pé tẹ bá lè pè wọ́n, tẹ lè kí wọ́n, ṣe gẹ́ kẹ́ sọ pé, "Ah, kí náà mọ̀ nípa Uncle Ṣẹ́gun?" Ṣe get? Prophet Ṣẹ́gun, wọ́n á sọ same thing fún yín. Bó ṣe ní wọn á bọ́mọ wọn wá ọkọ, bó ṣe ní wọn á lọ gbé bẹ̀, wọn á ra bẹ́ẹ̀, wọn á fi ra àjọ, wọn á fi gbàdúrà, wọn á mú wọn lọ sórí òkè kan, wọn á ṣe ẹ gbọ́dọ̀ báwọn méjì gan-an kìíní tẹ́lẹ̀ lẹ́ni fi gbéra láti Kaduna. Wọ́n ríran sọmọ ẹ̀, ara ọmọ ẹ̀ kan ò yá, àbúrò ẹ̀ kì í tún invite wá ní ẹ̀ tóun náà tún sábọ̀ jẹ̀nàjẹ̀nà, ẹni ẹlẹ́ni tó ń ta ògì. So everybody ti jáǹsìn. So tẹ bá lè gbọ́ lẹ́nu from the horse's mouth fún ara ẹ̀, 6 million, bàbá lè shock, bàbá lè mọ̀ pé òun náà ti ń cast bọ̀ díẹ̀díẹ̀ pé tó ń sá sábẹ́ kínní tó fi ń ṣiṣẹ́ ibi yẹn. Ẹ kúṣẹ́. Woman yẹn ò sí lórí WhatsApp through this number, but ọmọ ẹ̀ tó wà lórí WhatsApp tó yẹ pé tẹ bá ń pè wọ́n máa jọ wà, màá send ẹ̀ sí i.
Borúkọ Jésù tí dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Rárá, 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 ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ẹ bá ń wá drum set yín. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Torúkọ Jésù yẹn dùn báyìí. Miss Money, thank you so much. Tẹ́jú, thank you so much. Torúkọ Jésù yẹn dùn báyìí. Alleged one tún nìyẹn o, ₦6 million. Ìṣòro wo lèèyàn ò bá ní tí wọ́n bá ti dọ́dọ̀ ẹ̀yin pásítọ̀ báyìí? Tí wọ́n bá ti dọ́dọ̀ yín báyìí, Ṣe lẹ̀ ń tẹ̀ wọ́n rí? Ẹ wo iye ẹ̀mí tó ti jábọ́. Godfather, ẹ lẹ́ fẹ́ sọ nǹkan kan. Miss Money, thank you so much. Mr. Temi. Miss Money, thank you so much. Mr. Temi. Miss Money, thank you so much.
Ṣé mo lè Ta ló wà bẹ́ẹ̀?
Mr. Temi. Miss Money, thank you so much. Mr. Temi. Miss Money, thank you so much. Godfather.
Hello, hello, gbogbo lé. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Mo dúpẹ́ pé ẹ̀mí mi rí ọjọ́ èní. Ẹ jọ, mo Samuel, tẹ bá wà lé, mo fẹ́ kẹ́ bá mi screen record ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní alẹ́ yìí. Adájọ́ ọjọ́ pé bàbá oní punk, Pastor Bayo. Ṣé o mọ̀ pé mo wọ̀n ẹ níwòyí last year? Tèmi àti ẹjọ́ sọ̀rọ̀. Àṣàbí olórí burúkú, ọ̀rọ̀ kún ẹ̀ lálẹ́ yìí. Ìwọ tó jẹ́ pé wọ́n ló máa ń promote gbogbo àwọn olórí burúkú bàbá yìí, gbogbo yín ẹ ti ṣe.
Kí làṣàbí ṣe? Àṣàbí ń ṣiṣẹ́ títí ẹ̀ ní ìkan ẹ̀rọ kò kàṣàbí.
No, Àṣàbí gángan irọ́ Bàbá mi, Àṣàbí gángan òun ló ń jẹ́ káwọn èèyàn mọ àwọn pásítọ̀ olórí burúkú yìí, nítorí pé ó ti lẹ́nu, ó ní floor.
Ìjọba sọ fásàbí ló máa ṣe.
Ṣe rí, tá bá fẹ́ tá bá bẹ́ràn wí, ká bá whatever wí, tí kò bá gbé Adéṣẹ́gun yìí jáde tí gbogbo èèyàn mọ̀, kò mà nílé máa gbáwọn èèyàn. Òun náà ti ń cash out ń sìn. Ṣe mọ̀ pé ìgbà tèmi àti ẹ̀ sọ̀rọ̀ one on one, tẹ bá rántí pé ìgbà tẹ kọ́kọ́ fẹ́ nọ́mbà máa yìí, mo sọ fún yín pé nọ́mbà ẹ̀ end pẹ̀lú 666.
Bẹ́ẹ̀ni.
Mo ti bá sọ̀rọ̀ rí pé bọ̀ mo delete ẹ̀, bọ́ inú mi wá dùn pé àwọn èèyàn wá fún yín nọ́mbà ẹ̀.
Wọ́n ti fún mi nọ́mbà.
Tẹ̀lé confirm pé yẹ tẹ̀lé confirm pé ẹ bá sọ̀rọ̀.
Mo ti send message sí bàbá kó respond.
Ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà tí mo jíṣẹ́ fún lórí burúkú yìí, tí mo sọ fún pé ọ ní pé kò sẹ́ni tó lórí ọ̀fẹ́ láti ní 1 million, kò ju 3 days later, ṣe mọ̀ pé ọ parapọ̀ ọ fẹ́ yọ̀tá mi wèrè, àwọn olórí burúkú yìí. Mo dẹ̀ sọ fún pé ọjọ́ náà ń bọ̀ lolúwa wí, ọjọ́ náà dé. Adébáyọ̀, ìkọ́tẹ́mi àti ẹjọ́ sọ nígbà tó wá sí London, tó bá bí ẹrẹ, mo doubt ẹ kó wá sí London. Gbogbo ẹ̀yin ajá Adébáyọ̀ tẹ wà lórí program lálẹ́ yìí, ẹ sọ fún bàbá yín o wípé Godfather sọ fún pé ibi tá a jọ sọ̀rọ̀ wá kù sí nígbà tó wá tí mo pè é tó bẹ̀ mí, tó bá béèrè kó máa bọ̀ London, tó bá ṣẹ̀wọ̀n. Àlàáfíà ni o, general.
Ṣé bàbá mi? Prophet wà nínú Olúwa, 6 million. Ah! Orúkọ Jésù, ó ti di ó ti, ah! Ẹ mọ̀ jẹ́ n sọ̀rọ̀. Copper Islander, ẹ jẹ́ sáré gbé yín sókè.
Bàbá mi, mo kí gbogbo lé o.
Yes.
Ẹ ní sọ̀rọ̀ tán.
Àṣẹ Èdùmàrè.
In fact, program àná, mo dúró títí títí tí mo mọ nǹkan tí mo ti get notification. Mo ní kí program eléyìí náà fi lọ wò ó ni.
Ìyá.
In fact, I just know mo mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ lánàá. Ẹ wo, bàbá ti lọ fà, má jẹ́ nǹkan ní. Fàájà lọ fà o. Both Christian, Muslim àti lọ fà. Ah, bàbá, we have gone beyond what you can imagine. Our people are getting liberated. Yes,
Every day.
our people are getting liberated.
Ẹ ṣé.
Ah, we have to continue them liberated. Anything we can do from our own personal whatever we have to do. I know it will cost us one or it will cost us our time and our money. We have to get our people liberated,
Bẹ́ẹ̀ni.
which I'm planning to do from my own side.
Ẹ ṣé.
We have to get our people liberated.
Bẹ́ẹ̀ni.
Fàájà all the way. Thank you, Baba.
All the way No going back.
All the way.
No going back. No going back. Ẹ ṣé. Ah, James, yes. Ó yẹ sáré bá a gbóhùn sókè. James, yes. James, yes, ṣe wà ń bẹ̀? Ẹ ní láti unmute o. Ẹ ní láti unmute. John Adérẹ̀mí, Adérẹ̀mí, ṣe wà ń bẹ̀ sà?
Ok, network tiwọn náà ti lọ. James, yes, wọ́n ti lọ. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà nulẹ̀, ṣẹ́ẹ̀ṣì lẹ́nu ọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ tiẹ̀ lẹ́yìn gbòòtọ́ dání. Ṣé gbogbo àwọn tán àlẹ́jì pé wọ́n ṣe oríṣiríṣi, ṣé wọ́n fún yín lẹ́nu ọ̀rọ̀ sọ? Àwọn bàbá yín nínú Olúwa lókè náà, àwọn bàbá ń private jet, ṣé wọ́n jẹ́ kẹ́ ẹ rẹ́nu ọ̀rọ̀ sọ? Anybody inú yín tó bá ti wá lọ́lọ́run pé òun, kí Ọlọ́run yẹn mọ̀ fún ní ẹja àrọ̀. Kí ni mò ń sọ báyìí? Tí Ọlọ́run yẹn bá ti ń pè yín, kó mọ̀ fún yín ní ẹja àrọ̀. Ẹ máa wá lọ wá odò tẹ́ máa lọ ju ẹja àrọ̀ yẹn sí, gẹ́gẹ́ bó ṣe ní kí Pétérù lọ yọ coins lẹ́nu ẹja àrọ̀ lọ́dún náà lọ́hùn, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pọ̀ owó. Inú mi nù páwọn Ìbàdàn boys tó máa ń kọrin yẹn, wọ́n ló sọ ẹnu ẹja di ATM. N tó bá fi lè mú yín mọ́ lọ gba ẹja títí yín tẹ́ lè sọ di ATM lọ́wọ́ Ọlọ́run tó ń pè yín yẹn, ẹ mọ̀ kákùnrún ni, ẹ mọ̀ ṣìrìn ni, ẹ mọ̀ ṣìṣe ni. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ lọ́lọ́ ń pè yín yẹn, tẹ́ ẹ̀ bá ti lè lọ bá kó fún yín lẹ́ja àrọ̀, ẹja ìpìà, ẹja borí, ẹja kinní kan bí kí òkú Èkó ní ìwọ fẹ́ gbà ní ẹni ẹja kó fún yín, kẹ̀dẹ̀ rọra máa yọ owó lẹ́nu ẹ̀. Ẹ fẹ́ kọ́lé ni o, ẹ fẹ́ ra mọ́tò ni o, ẹ fẹ́ ṣe nǹkan kan ni o, ẹ jẹ́ kó Ọlọ́run tó pè yín yẹn, tí ò bá ti lè fún yín ní ẹja tó jẹ́ wípé lára àwọn tó ń tiraka, tó ń struggle lẹ ti fẹ́ máa gba owó ṣiṣẹ́ fún Ọlọ́run tó ní ọ̀run àtayé, tí ó lè fún yín ní tẹ́ nídìí láti ṣiṣẹ́, wàláì tí yóò jọ mọ́ bàjẹ́ ni. Àtẹni tó pè yín àtẹ̀yìn tán pé o, the caller and the callee, ẹ jọ mọ́ ayé yóò jọ mọ́ bàjẹ́ ni. That irú ìtàjẹ̀sílẹ̀ báyìí ń lọ lọ́wọ́ ní Nàìjíríà. Ẹ̀yin bàbá Adébóyè, ẹ wá observe table mannerism, ẹ lè sọ̀rọ̀, ọmọ àlè pátá ni gbogbo yín. Kì í kú ṣàwa la sọ, ẹ̀yin lẹ sọ wípé Ọlọ́run ti gbé yín ga débi tó yẹ pé ẹni ilẹ̀kùn lẹ́lẹ̀kùn. Ẹ̀yin bàbá olórí burúkú akúmámọ̀nà ọ̀run, ṣé ẹ kan lẹ̀kùn sìn pé kí wọ́n yẹ pa wá mọ́? Abroad tẹ̀ wá, tẹ̀ wá ṣe crusade wèrè orí burúkú tẹ̀ wá ṣe láyé, kí ló dé tẹ̀ gbé crusade yẹn lọ sí north? Mo dẹ̀ sọ́jọ́ náà lọ́hùn ní 2021, ẹ̀yin kan sọ wípé olórí burúkú ni mí, ẹ̀yin kan ní pé kí n gbẹ́nu sàn. Mo ní ẹ̀yin bàbá Adébóyè, nígbà tẹ́ kọ́ àwọn business centers yín sí north, Ọlọ́run fún yín ní opportunity láti lè máa rescue àwọn ọmọ yẹn nígboro, àwọn ọmọ àlìmájìrì yẹn. Tẹ́ bá lo owó tẹ́ fi ń ra private jet sílùú, ṣé àwọn Boko Haram máa ní members tó báyìí? Tẹ́ ẹ̀ bá dá mi lóhùn, ayé yín máa bàjẹ́ tọmọtọmọ ju ti tẹ́lẹ̀ lọ, tó ráyè yín ti ń bàjẹ́. Ṣé nígbà tẹ́ ń kọ́ gbogbo camp yín sí Kano, Kaduna, gbogbo ẹ̀ ń gbà yẹn, owó tẹ́ ẹ̀ rí yẹn, kí ni ìdí ẹ̀ tẹ́ ẹ̀ ṣe lè fi tọ́jú àwọn ọmọ yẹn? Tó bá yẹ pé ṣe Jésù lẹ́ ń ṣe, tí ì ṣe pé bóyá ẹ gbà wá gbẹ ní Nàìjíríà, gbogbo orú ìpọ́njú tó dé bá wa ní Nàìjíríà lẹ́nu as a result of ọgbọ́n àrékérekè tẹ́lẹ̀ rò pẹ́ nìyẹn, kì í ṣe ọ̀rẹ́rẹ́, ayé yín máa bàjẹ́ ju ti tẹ́lẹ̀ lọ. Kò sẹ́ni tó lè ní kẹ́ ẹ mọ́ rí ìbànújẹ́ lórí ọmọ àtọmọ ọmọ gbogbo yín pátá. Ẹ̀yin olòṣó lórí burúkú yìí, kí ni àwọn ọmọ Nàìjíríà gbà lọ́wọ́ yín? Ẹ wá wo àwọn ọmọ yẹn ń sìn. Àwọn ilé ìtawà gan fún ní ice cream ní Kano gbà yẹn, a rescue wọn academically. Ó láwọn ọmọ tó ń kú sáàmù rán lọ sí school, tá a fowó ń kú sáàmù rán lọ sí school gbà yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ lọ bèrè ní Kano. Kí náà ń pè, even all the way to Bauchi. Mo rántí pé Sẹ̀lẹ̀, ẹni tó bá mọ Bauchi dáadáa, tó bá kúrò ní Bello Kalel Housing Estate, tó wọnú Bauchi, tó ń bọ̀ láti Jọ́sìn, tó wọnú Bauchi, Zaranda Hotel wà lápọ̀tún. Tẹ́ bá ti kúrò ní Zaranda Hotel yẹn láti Bello Kalel Housing Estate táwa gbé, tẹ́ bá fi wọnú gbogbo ẹ̀, Sẹ̀lẹ̀ ńlá méjì ló wà ní Bauchi gbà yẹn. Mo mọ àwọn ọmọ tí máa olùṣọ́ àgùntàn tó jẹ́ sójà, bóyá senior evangelist Ajayi also, he was an ex-army officer. Bẹ́ẹ̀ ni, mo mọ iye àwọn ọmọ tí wọ́n fi owó Sẹ̀lẹ̀ rán lọ sí school ní Bauchi State. Ṣe bẹ́ẹ̀ church náà dẹ̀ ni wọ́n. Irú àwọn ọmọ yẹn ń sìn tán ti di irú, tán ti di gbàsìn, ṣé wọ́n lè wà available fún Boko Haram? Ṣùgbọ́n ẹ̀yin bàbá Adébóyè, kí lẹ fowó yẹn ṣe ní north? Ẹ̀ ń kó wá sí South West. Ẹ wá wo ihun tó yẹ kẹ́ ẹ ṣe ń gbà yẹn tẹ́ ẹ ṣe. Ṣe bí wọ́n ti ń gbẹ̀jẹ̀ wá ń sìn? Ìtàjẹ̀sílẹ̀ ò ní tán nídìílé yín, ìbànújẹ́, òfò ọ̀run ò ní tán nínú ẹbí yín.
Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, ṣebí àwọn ọmọ tẹ́ ẹ̀tọ́ ń gbà yẹn, àwọn ló ń pa wá báyìí, àdẹ̀ tí ì rí nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì wà nínú àwọn organizations yìí, tẹ́ ẹ ní wípé àwọn ọmọ Nàìjíríà ò ní rójú ráyè with all your counterparts nínú ìjọba, ẹ mọ kákùnrún ni, ẹ mọ pàṣẹ ayérayé ni. Ẹ̀yin olòṣì olórí burúkú aláyébàjẹ́ yìí. Common governor, ẹ lè bá governor sọ̀rọ̀ pé owó tí ìjọba Bọ́lá Ahmed Tinubu ń fáwọn governors, ẹ jọ, ẹ bá wa fi ṣe nǹkan gidi. Olórí burúkú yín, ṣé bẹ́ẹ̀ lọ bá El-Rufai? Ṣé bẹ́ẹ̀ lọ bá máa olórí burúkú yẹn ní Kaduna gbà yẹn? Ṣé bẹ́ẹ̀ lọ bá Fáyọ̀ṣe náà, àbí kí lorúkọ eléyìí tó de kíní mọ́ lọ Èkìtì, àbí kí lorúkọ máa yẹn tí bàbá Adébóyè lọ bá? Kí ló bàbá Adébóyè wà wájú, kí wọ́n wà níwájú ju Kaduna, ex governor Kaduna kan ní this is a man of God. Ọlọ́run òfò tó pe gbogbo yín, ẹ̀ẹ́dọ̀ mọ̀ ṣí òfò papọ̀ ní. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú abaniláyé jẹ́ yìí. Wọ́n wá ní ká wá ránṣẹ́ Ọlọ́run wá, ẹ̀yin wá ń jáde, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin tó yẹ pé common councillor Nàìjíríà, councillor ẹ̀ lẹ́nu níwájú ẹ̀ torí wọ́n láṣìírí yín lọ́wọ́. Ìjọ tí n bá máa sign agreement tí ò ní jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ mọ́sẹ̀, tí ò ní jẹ́ kí n lè sọ̀rọ̀ nídìí òótọ́ mọ́sẹ̀, kí Elédùmarè máa mú ẹ̀mí mi lọ. Tá bá bí yín dẹ gbà ẹgbàrú àdúrà yẹn. Ẹ̀yin olóṣòló, ẹ wo ayé wa Nàìjíríà, ìtàjẹ̀sílẹ̀ yẹn wá pọ̀ dédé. Ṣé bí Chibok girls lásán ni wọ́n arrange tí wọ́n kó ń gbà yẹn? Ṣé bí Chibok girls lásán ni 214? Ṣé bí òun lẹ fi topple ìjọba Jonathan? Bàbá Adébóyè, tírú àwọn politicians bá ń sọ wípé àwọn làwọn mọ bí àwọn Boko Haram ṣe wọ Nàìjíríà, tẹ̀ẹ̀dẹ̀ ń bá wọn jẹ, tẹ̀ẹ̀dẹ̀ ń bá wọn mu. Bàbá Adébóyè, ẹ wá wọ ẹ̀yán kankan níbẹ̀, ẹ̀ mọ gbogbo plans wọn náà. Oyèdépò, ẹ jáde, ṣe bẹ́ẹ̀ jọ ń ṣe birthday káàkiri. Ẹ̀yin olòṣì tó yẹ kí iná máa jó tọmọtọmọ yìí, ẹ mọ̀ ṣe birthday, ẹ mọ̀ káńkò, ẹ ń kó àǹkó wèrè at the expense of bleeding nation. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ ń bá àwọn olóṣèlú jẹ, ń bá wọn mú, ẹ lè lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹ wá ń ṣe o, ẹ ń fi owó onírú, owó aláta, ẹ fi ń ṣe competition òṣì tẹ wáyé tẹ wá ṣe. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, ẹ ń ṣe 70 something birthday, wọ́n ra Rolls Royce fún yín. Ẹ wá kó àwọn brothers wá síwájú àtẹ̀gbẹ́ àtẹ̀yìn Rolls Royce yẹn, wọ́n ń sá tẹ̀lé wọn. Ẹ ti sọ àwọn ọmọ ọlọ́mọ olórí burúkú. Àwọn ọmọ tó lọ léèwé ju àwọn ọmọ yín lọ. Ẹ ní sóríire, àwọn ọmọ yín ò ní so èso re fún yín. Gbogbo eyín ọ̀kan yín, Elédùmarè ó mọ̀ bá wa kan. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá olórí burúkú yìí, ẹ ká àwọn ọmọ tí yín, ẹ kó wọn lọ sí abroad, wọn lọ sí school, ẹ dẹ̀ ṣiṣẹ́, ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ ṣiṣẹ́, ẹ ṣàbọ̀, ẹ kọ́ṣẹ́, ẹ dẹ̀ rí owó yẹn fi rán àwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ní dirúdigba fún yín. Bẹ́ẹ̀ ni. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ fowó wa, ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ fi owó wa dè mọ́lẹ̀, tẹ́ ẹ lẹ kó sílẹ̀ fáwọn ọmọ yín. Ìyẹn táwọn ọmọ yẹn bá dàgbà, wọn ò ní dàgbà, wọn ò ní di nǹkan kan fún yín. Ẹ jọ mọ̀ ṣí òfò ni, ẹ mọ̀ gbéra yín gbìn ni. Ẹ̀yin olòṣì olórí burúkú àtòkò wa balẹ̀ jẹ́. Wọ́n mọ̀ dárúkọ yín níbòmíì lẹ́yìn wọ́ọ̀la Nàìjíríà yóò di orúkọ èèwọ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn orúkọ yóò mọ̀ di èèwọ̀, ìdílé yóò mọ̀ di ìparun. Bẹ́ẹ̀ ni, according to ọ̀rọ̀ Bible yín náà ni pé gbogbo ẹni tó bá lọ́lọ́run pé tó tí ìṣòwò Ọlọ́run lòún pé, irú nǹkan báyìí ni yóò mọ̀ ṣẹlẹ̀ sí wọn. Ó lẹ́mọ̀ ẹ mọ̀ kákùnrún, ó wà ní Bíbélì yín, èmi kọ́ mo sọ. Àwọn ọmọ tó yẹ kẹ́ ẹ fi owó yẹn rescue lánàá, àwọn náà wà available fún Boko Haram àti terrorism lẹ́nu tí wọ́n wá ń pa wá nífọ̀nàfọ̀nṣu. Ó kàn dùn mí páwọn yẹn náà mọ̀nà ọ̀dọ̀ yín ni, torí ẹ̀yin ló yẹ kán fi ṣe classic example. Ṣùgbọ́n àwọn wèrè tó ń san owó yẹn fún yín náà, àwọn náà ń padà nù. Ṣé kò sí Redeem ní Kwara? Kò sí Cele ní Kwara? Kò sí C&S ní Kwara? Mo béèrè ni. Kò sí Anglican, kò sí Methodist níbẹ̀, kò sí CAC níbẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ jẹ́ gbogbo olórí àwọn ẹ̀sìn yìí, ẹ lè sọ nǹkan kan. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, àwọn tó wà lábẹ́ yín tó ń sponsor yín náà ní ikú òjijì ń padà nù. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́ni tó gọ̀gbọ́n ó rẹ́sẹ̀ wèrè òbúṣogun jọ́ ló tó fẹ́ rí tọlọgbọ́n. Àwọn olùsí tí ó kàwé rú àwọn Samojo, Epaphras Samojo, tí ó kàwé, tí ó kàbọ̀, tí ó kọ́ṣẹ́, wọ́n ń lo bodyguard mọ́ yín lára. Wọ́n á máa wá wá sí program, ẹ máa kúnlẹ̀, ẹ máa dọ̀bálẹ̀ lábẹ́ irú àwọn olùsí rádaràda tí yóò ní da. Gbogbo ẹ̀yin tẹ́ elevate rádaràda ní society wa, ayé yín máa bàjẹ́ tọmọtọmọ ní ká máa gbé yín ré tọmọtọmọ, torí tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí.
Ọlọ́run ló pè wọ́n. Kò ní dá fún yín, kò ní dá fọlọ́run tó pè yín. Ẹ̀yin olòṣó lórí burúkú, gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ lọ́ndà wọn, tẹ́ máa ń lọ fún program àlọ́ àlọ́ọ̀dẹ, ẹ mọ̀ lọ tẹ́ ẹ̀ ní délé pé ẹ mọ̀ lọ tí wọ́n mọ̀ gbẹ̀mí yín. Ẹ̀yin olòṣó lórí burúkú yìí, ẹ mọ̀ tẹ̀lé wọn. But torí àwọn tó ti wà liberated, káyé wa lè dá sẹ́, káyé àwọn ọmọ wa lè dá, á mọ̀ tẹ̀ sí yín lójú. Ẹ̀yin olòṣó lórí burúkú yìí, àwọn kan tún wá lórí láyà, wọn máa wá ṣe comment under post wa. God will forgive you. Kò ní dá fún yín, ẹ̀ ní ṣoríire, àtẹ̀yìn àtàwọn tẹ́ wá ń support lórí péjì wa. Ẹ̀yin olòṣì rádaràda yìí. Ẹ̀yin tí ó kàwé, tí ó kàbọ̀, tí ó kọ́ṣẹ́, tó jẹ́ pé owó yín náà fi ń dóbò káàkiri. Kírú Àgbàlá Gabriel máa lóun ní acres of land, ó wá ń tún ta, ó lóun ń gba owó lọ́wọ́ yín, ó fi ń kọ́ fáwọn èèyàn. Nígbà táwọn èèyàn dáwó mọ́sìn, ṣé kò fẹ́ ta lé Muyideen? Kírú olórí burúkú Àgbàlá Gabriel allegedly kó mọ̀ lóun fẹ́ fi 3 million fi da omi sórí òbò kó lè tẹ̀lẹ̀ tútù. Ayé ẹ̀ ò ní dá, ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbígbà, wàá tẹ́gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ẹ wo ẹni tẹ́ ẹ elevate sí àwùjọ. Ṣé bẹ́ẹ̀ gbọ́ voice note yẹn tí ó mà yẹn allege? Wọ́n ní kó ń kọ́kọ́ gba 3 million, kó ń kọ́kọ́ fi, òun kọ́kọ́ fẹ́ fi, òun fẹ́ fi ṣe foreplay fún yà yẹn. Ìwọ ń fi ìwọ mọ̀ràn kíran, ó fẹ́ fi 3 million, ó fẹ́ fi ṣe foreplay sóbò olóbò. Ìwọ kan jákujàku Àgbàlá Gabriel. Àwa wíta ìwé olóò fẹ́ kó, ó fẹ́ kó òróró àtomi lọ́fẹ̀ẹ́ lófò lọ fún wọn ní UK, òróró tí ò ṣiṣẹ́ nídìílé bàbá àtìyá ẹ̀. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú, gbogbo yín pátá tẹ̀ ń support wà rádaràda ẹ̀ ní society wa Nàìjíríà, tẹ̀ bà foundations tí wọ́n bí wa lé lórí jẹ́, ayé yín máa bàjẹ́ tọmọtọmọ ni. Tí báyìí pé bóyá woman yẹn ní wọ́n ní value fara wọn tọ́lọ́ ní problem kékeré, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi dání síwájú ná. ₦3 million, owó ẹ̀yin tẹ́ wà l'abroad, tẹ́ ń ṣiṣẹ́ ní òtútù, owó yín ni. Àbí tán bá allege pé Sam Ojo náà ṣe báyìí, or Taiwo Ojo ṣe báyìí, or Pafras ṣe báyìí and everything, Ọdẹkùnlé Pafras, tiẹ̀ náà ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, títí ẹ náà ń bọ̀, torí mi ìgbúrò ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ṣé bóun fún mi lésì tẹ́lẹ̀? Ó lòṣù olórí burúkú. Ṣé bóun fún mi lésì tẹ́lẹ̀? Ó bá fún mi lésì sí kíṣẹ́ lè tètè yá. Olórí burúkú ń sọ fáwọn èèyàn pé fibroid is fine boy. Ẹ̀yin olòṣì ọmọ ìran kíran. How many of you lẹ rí fídíò Táíwò Òjó lẹ́nu ọjọ́ mẹ́ta níbi tó ti ń narrate ìgbà tí ìyàwó ẹ̀ fẹ́ bímọ? Nígbà tó o lọ sí school, báwo ló ṣe fẹ́ mọ importance medical doctor? Wọ́n bẹ̀ deliver ọmọ tán, wọ́n ní kó lọ san 150,000. Táíwò Òjó sọ bẹ́ẹ̀ pé òun sọ fún doctor pé sórí ẹ̀ burú ni. Ẹ̀yin olòṣó lórí burúkú tí náà ọmọ máa jó, ẹ wà lẹ́yìn ẹ̀ ń sọ wípé ẹ̀ ń ṣe ẹ̀ ń rẹ́rìn. Òun sọ fún medical doctor tẹ́ ẹ̀ ní níran yín wípé ṣó lórí burúkú ni pọ́n béèrè 150,000. Tírú Táíwò Òjó bá lọ sí school, tó bá study even common Yorùbá, tó study agric and forestry, kò ní mọ nǹkan tí medical doctors go through kan tó di doctor. Ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́. Mo ní fídíò yẹn, màá share ẹ̀ pẹ̀lú yín kẹ́ ẹ wò bóyá ṣì normal Nàìjíríà. Ẹ ló lẹ fẹ́ san, ó wá ná delivery charges, olóò ná delivery charges. Ẹ̀yin tẹ̀dẹ̀ lórí yín pé ẹ wà ń bẹ̀ lẹ́yìn ọmọ yín jẹ́ medical doctors, tí wọ́n bá fi irú ẹ̀ lọ́mọ yín ṣẹ́, inú yín máa dùn, sọmọ yẹn máa lè bọ yín. Ẹ̀yin ìyá tẹ̀ wà ń bẹ̀, ẹ̀yin ìyá òṣè, ẹ̀yin ìyá àyà tẹ̀ wà lẹ́yìn wọn. Ẹ lọ gbọ́ fídíò ẹ. Tẹ́ ẹ bá fẹ́ fídíò ẹ, mo lè bá yín post ẹ. Mo tiẹ̀ máa post ẹ, mọ́ worry. Bóun ṣe wá kúrò lọ́sítù, kìnìkan kìnìkan, ẹnìkan wá pé wọ́n àwọn wá pàdé ní wòrò níbi tantalizer, wọ́n wá fún un ní £5,000. Òun ò ní kẹ́ ẹ mọ́wọ́ wá alẹ́ ní kí n mọ́wọ́ wá ẹni dídé. Ẹnìkan tó fún un ní $10,000 kìnìkan. Ẹ̀yin olórí burúkú wà bẹ́ẹ̀, wọ́n fi testimony rọ òṣì, wọ́n fi ń dẹ̀yìn mọ́lẹ̀. Ẹ̀yin náà wá ń retí ẹ tó máa fún yín £5,000. Òun wá padà lọ́ngbà tó òun òkúkú mọ iye owó, òun wá ṣẹ́ owó yẹn, òun wá débẹ̀, òun wá ní èló lówó yín, kìnnì kan, ẹ̀yin nọ́ọ̀sì mélòó lẹ wà lẹ́nu iṣẹ́? Àwọn mẹ́fà. Òun wá fún wọn lówó. Ẹni tí ò ṣiṣẹ́, ìwọ tó ń ṣiṣẹ́, ṣé orí owó rówó delivery san fún ìyàwó ẹ̀? Mo tún sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ̀ ń solidify rádaràda ẹ̀ nínú ní generation wa, ní nation wa, ayé yín ò ní dá. Ẹ mọ sọmọ nù, ẹ mọ rọmọ gbé sọnù bíbí ni. Ẹ̀yin olòṣó lórí burúkú yìí. Ẹ jẹ́ ju fídíò yẹn kẹ́ rí. Mò ń sọ̀rọ̀ Táíwò Ìjẹ̀yìn kan sọ torí pé mo praise ẹ̀ kékeré pé ó tiẹ̀ lè sòtọ́ ọ̀rọ̀ díẹ̀. Ẹ̀yin olórí burúkú sọ pé he has always been saying it, he is the only true man of God. Ẹ̀yin olòṣì burúkú, tá a bá tún sọ̀rọ̀ Adébóyè náà, he is the only true man of God. Tá a bá jẹ́ man of God, who are you?
Man of the devil. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn medical student nǹkan tójú wọn rí náà. Mo ṣe láwọn voice note tí mo fẹ́ ṣiṣẹ́ tó pọ̀ lé lórí, so mi ìmọ̀ bóyá máa jáde lọ́la. Iṣẹ́ pọ̀ ńlẹ̀ gan, iṣẹ́ pọ̀ ńlẹ̀ gan, ó pọ̀ ńlẹ̀ gan.
Fàájálẹ̀ tó. We stand for justice.
Egbe.
We stand for justice over religion. Fàájálẹ̀ tó. We stand for justice. We are Religiously liberated.
Instagram family.
We are religiously liberated. Daniels ló ń ṣiṣẹ́.
Mo kí gbogbo yín o, ó dàárọ̀.
Àwí kọ̀ọ̀kan lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe?
Ah,
Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Màá jálè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ wáyọ. Ẹni máa yọ jalè tán. Jalè tán. Làákàyè rẹ̀
kó máa ní dọ́gba o.
Tìmí Daniels. Ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu tó bí ọwọ́.
Facebook family.
Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání.
Tí Àwíkòkó bá máa jáde lọ́la, màá jẹ́ ká mọ̀ mọ̀ kó tó di àsìkò tí màá ṣe, torí wípé tí n bá máa jáde lọ́la, àwọn tí mo tún fẹ́ jù síta díẹ̀, ó tún lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́ díẹ̀. Facebook family, ẹ jẹ́ kí n mọ̀ kí yín pé ó dàárọ̀, ẹ kú àdúrótì. Ọ̀rọ̀ olórí ibú tí mo gbé sẹ́yìn mi, ẹ̀ á ṣiṣẹ́, yóò wọ́n ó jáde, wọ́n ó sanwó olówó àti gbogbo damages tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni, it is no longer going to be easy for them. Bẹ́wàjì mọ̀ retí wa o, ṣùgbọ́n Comrade Fọlárin Adesina, thank you so much for the gift. I appreciate you, Baba. Thank you so much, sir.
Religiously liberated. Religiously liberated. Daniels ló ń ṣiṣẹ́. Ló ṣiṣẹ́ ọpọlọ ẹ bá wa ká o. Àwí kọ̀ǹkọ̀ lójú ọlọ́rọ̀.
Egbe.
Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́.
YouTube family.
Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́
Ẹ jẹ́ mọ̀ kí yín pé.
Tí gbogbo àgbáyé tó bá pọ̀tẹ̀pọ̀ mọ́ yín, ẹ̀ máa borí wọn ni.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun, mo ronú síṣẹ́ yín. Ọlọ́run ló dìde ìran yín ẹ láti wá tú àwọn ènìyàn sílẹ̀. Á ẹ sà, wọ́n ti jẹ wá lọ.
Wọ́n jẹ Bẹ́ẹ̀ni.
wọ́n máa bù wá lójú o. Ìjẹ́ mọ̀ pé obìnrin tí mo send picture ẹ̀ sí yìí, mo sì pé lánàá tí mo sì jẹ̀jẹ̀ tiẹ̀, ó sọ fún mi pé ṣe bó sọ fún mi pé kò tíì pé, pé kò 2 years, pé kò tíì pé. Mo bá sọ̀rọ̀ tí ó ní kò tíì pé sẹ́ẹ̀, ó ní kò tíì pé, pé kò 2 years. Ẹ jọ, kí ni àwọn pásítọ̀ yẹn máa fi ń báyàn sọ̀rọ̀ gan-an? Pásítọ̀ gan tó sọ fún bẹ́ẹ̀ ti lè gbàgbé gan. Kí ni nǹkan tó fi ń báyàn sọ̀rọ̀ tó pé wọ́n á dẹ̀ sáré gba pásítọ̀ gbọ́jú Ọlọ́run lọ, tó pé tó máa wá dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, ó ní ní second thought yẹ.
At 40 something, almost 50. Fọ́tò arábìnrin tí wọ́n send sí mi, pásítọ̀ sọ fún un wípé kò gbúdọ̀ sọ yes fẹ́nì kankan until after 5 years. Nígbà tí 5 years ẹ bá fi máa pé, ẹni ìyá àti di 50 something. Ẹ wá ní Awíkókó ń ṣépè.
Ẹ lọ múra, mo ṣẹ̀ tún rí àzì ni. Ó láwọn èpè kankan tán ṣẹ́ tẹ́lẹ̀ tí mo ṣẹ̀ ríwèé yẹn níbi tí mo máa ń kọ́ sí. Mo sọ fún yín pé mo máa ń kọ́ pamọ́ nígbà yẹn pé mo fẹ́ tẹ̀sí Ọlọ́run pé tó bá yẹ pé lóòótọ́ ni ọ̀rọ̀ ni Ọlọ́run sọ fún mi pé ó rèé, àwọn ìwé yẹn rèé tẹ́ ti rí, mo ti lọ wà kàn tẹ́ ti rí gbogbo ibi tí mo ń kọ ìpè wọn sí lélẹ̀ pé pásítọ̀ báyìí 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 sọ báyìí pé nǹkan báyìí ó ṣe báyìí. Mo wá kọ́ lèmi náà wá rí àṣẹdẹ̀mọ̀ pé oró àdágbẹ̀yìn ní bàbòrò. Ó sọ fẹ́ni tó ti pé almost 50 pé kò gbúdọ̀ sọ yes fọkùnrin kankan until after 5 years. Tẹ bá rí fọ́tò lady yẹn, ẹ̀rọ Ọlọ́run ó báyìí. Ẹja mọ̀ gbọ́ lọ. Lady yẹn náà dẹ́gbà.
Pásítọ̀ gan tó sọ fún bẹ́ẹ̀ ti lè gbàgbé gan. Kí nìkan tó fi ń báyẹn sọ̀rọ̀ tó pé wọ́n á dẹ̀ sáré gba pásítọ̀ gbọ́jú Ọlọ́run lọ, tó pé tó máa wá dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, o ò ní ní second thought yẹ. Òun wá ọkọ òdẹ̀ ń wọ́ ọmọ wọn wá ní ọdún 5, ọkùnrin tó bá sọ̀rọ̀ fún ẹ kó má gbà, tó bá sọ̀rọ̀ sí ẹ, you are going to 50 o, kó má dẹ̀ bá ọkùnrin kankan lásìkò àjọṣepọ̀. Ìwọ náà dẹ̀ gbà bẹ́ẹ̀.
Kó mọ̀ dòkó.
Bí ìgbà tẹnìkan sọ fún mi pé jẹ̀díjẹ̀dí ń ṣe ohun tí mo wá ní kó lọ ra ṣúgà 50,000 kó máa jẹ́, ṣé kò yẹ kó lọ lo tí second thought yẹ? Ah, ẹ wo, Ọlọ́run àtún ayé yín ṣe o, Ọlọ́run àgbé yín sókè.
Àṣẹ.
Tẹ́ ń gbà yẹn, tẹ́ ń gbà yẹn, tẹ́ ń gbà yẹn yìí, tẹ́ ń gbà yẹn kalẹ̀ lọ́wọ́ èdè, ah, tẹ́ ń gbà yẹn kalẹ̀ lọ́wọ́ èdè, èdè ò ní mú yín.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run àtún ayé yín ṣe. Bọ̀dá Rótìmí, happy new month.
Hello, bàbá mi dáadáa. Ṣe rí ọ̀rọ̀ sórí arábìnrin tẹ́ ẹ sọ yìí, ó bà mí nú jẹ́ gan lọ́pọ̀lọpọ̀. Ǹjẹ́ ẹ mọ kẹ́ ẹ lè tẹ̀ ní kó fún wa ní orúkọ pásítọ̀ yẹn àti orúkọ chọ́ọ̀chì ẹ̀? Ǹjọ́ ṣeé ṣe kẹ́ ẹ tẹ̀nú ká mọ orúkọ pásítọ̀ yẹn àti orúkọ chọ́ọ̀chì ẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ sà, máa try, máa try kí ẹ gbà. Ṣé rí kan tó dùn mí? Ṣe rí iPhone 6s ni mò ń lò. Àṣẹ ẹbí náà ló bẹ kí record ọ̀rọ̀ tẹpẹ́ address lásán ní record ọ̀rọ̀. Ìbá record ọ̀rọ̀ tẹ́ bá tẹ́jọ́ sọ iPhone 6s kí record ọ̀rọ̀ ní ẹbí náà ló bẹ ẹ lọ wá kí record ọ̀rọ̀. Ó dùn mí kí record ọ̀rọ̀ ẹ bá rọ̀rọ̀ tẹ́ bá tẹ́jọ́ sọ lánàá, but máa try láti gbọ́ orúkọ ṣọ́ọ̀ṣì yẹn àti orúkọ pásítọ̀ yẹn. Ó ní kò sí pọ̀ ọdún 5 sẹ́ẹ̀. Ẹ jọ, nǹkan tó wá ń dùn mí, ṣé tí pásítọ̀ bá ti sọ̀rọ̀, èèyàn kò ní second thought ni tó kàn lè ronú ẹ̀ lọ́rùn wò ni? Ah, Ọlọ́run máa lò yí fáwọn ènìyàn o, Ọlọ́run máa lò yí fáwọn ènìyàn o. Ah, àwọn yẹn àwọn kan ti bọ́, àwọn kan ti bọ́, Ọlọ́run wọn ti bọ́, àwọn kan ti bọ́. Ṣáàrí ẹ̀yìn lẹ́kọ́kọ́ ṣèpè f'Adébóyè àti Oyèdépò àti àwọn Kúmúyì, wọ́n bẹ̀rù wọn ni, wọ́n lé wọ́n bẹ̀rù wọn ju Ọlọ́run lọ. Ẹ sà, máa try, máa try, máa try, máa send the first dose sí tó bá dá padà ní WhatsApp. Ẹ sà, ẹ ààrẹ WhatsApp account ẹ lẹ́yìn tẹ bá wo orí ẹ rí pé Central Bank ni mo fi save ẹ POS.
Mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Ṣé ẹ ti gbọ́? Pásítọ̀, pásítọ̀.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.